Àwọn olùgbé ìlú tí ó wà ní ẹ̀gbẹ́ ibodè ni wọ́n ti ní ìtura báyìí nígbà tí ìjọba ti gbẹ́sẹ̀ kúrò lórí títì àwọn ilé epo pa ní agbègbè náà. Ìjọba ti gba àwọn ilé epo méjì ní Ìmẹ̀kọ láàyè láti máa tà á, ọ̀kọ̀ọ̀kan ní Ìlara, Ọjà Ọ̀dàn àti Òhúnbẹ léyìí tí wọ́n ti ń ta epo fún àwọn èèyàn.
Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń tepo ní Ìmẹ̀kọ. Inú àwọn aráàlú dẹ̀ ń dùn dáadáa wípé àwọn jàǹfààní láti ọ̀dọ̀ federal government.
Ọpẹ́ ni fún Ọlọ́run pẹ̀lú àwọn aládùúró tí wọ́n ṣe tí a ní ipò ní Ìmẹ̀kọ yìí, gbogbo ibi àti jẹ́ àti wọn Ọlọ́run nífẹ̀ẹ́ yìí fi wàhálà sínú lágbá Ọlọ́run, nítorí condition epo yẹn ojú ti pọ́n agan lórí ẹ̀ lórí Ìmẹ̀kọ yìí.
Inú wa dùn pé epo tí wọ́n ṣí fún wa yìí, kí wọ́n jọ kí wọ́n tún bá ké sáwọn custom, kí wọ́n jẹ́ kí ìrọ̀rùn wà fún wa Nàìjíríà àtàtà wà ní bọ́dà.
Epo ní Ìjẹ̀rìn lépo wọlé, inú àwọn ìlú dùn gidi, wọ́n ń jó, wọ́n ń yọ̀ láti Ìjẹ̀rìn náà, olúkálùkù wọn kìtìkìtì wá ń ra ọjà.
Nígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún ṣíṣe àtúnṣe sí òfin náà èyí tí wọ́n fi de títa epo ní àwọn ilé epo ńbẹ̀, àwọn tó lẹ́ẹ̀kan ni wọ́n tún wáá rọ ìjọba wípé kí wọ́n túbọ̀ gba àwọn ilé epo mìíràn láàyè sí i kí àwọn náà máa tà á.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún àwọn ìjọba wa, láti pàtàkì ìjọba àpapọ̀ àti ọmọọba Gbóyèga Isiaka tó dá aṣojú wa ní Àbújá, torí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí ilé epo yẹn tó di ṣíṣí.
Aṣojúṣòfin tí ó ń ṣojú ẹkùn Àríwá Yewa Ìmẹ̀kọ Àfọ̀n ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Gbóyèga Nasir Isiaka, nínú àtẹ̀jáde kan ni ó sọ nípa bí ó ṣe tẹnpẹlẹ àti ṣíṣe ìgbélárugẹ ọ̀nà láti ṣe àyípadà sí ìlànà òfin ọ̀hún èyí tí ó sọ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti bí ó ṣe ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn tó lẹ́ẹ̀kan.